Kábíyèsí rèé, ọba Òṣogbo rèé ní 2023 Hajj. Olóṣogbo, ọba Òṣogbo rèé níbi tẹ́ ẹ ti ń bọ Ọ̀ṣun Òṣogbo. Ọba lọ Mẹ́kà lọ́dún tó kọjá, ẹ ṣe gbé Olúwo ní òòṣà kan ló ń fòun jọba wáì tó ṣàfitì yọ. Ẹ má bù mí. Mo fún ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ ẹ bá mọ ìbéèrè dáhùn sí ní just 3 days between now to Wednesday, kẹ́ jáde, kẹ́ bá wa sọ nǹkan tí ẹ bá dá ọba Solomon lóhùn àti kẹ́tẹ̀mí náà wí, kẹ́ fún wa ní iye ìgbà ká fi mọ̀ pé lóòótọ́ ìṣẹ̀ṣe yẹn o, ó ń bẹ bẹ́ẹ̀ ṣe ń sọ pọ̀ jù. Brother mi ta Ọlọ́run àti gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe pátá, ẹ ti gbé àgbà tó ọba Solomon wí. Olúwo ti ṣorílẹ̀ o, kí ló fẹ́ ṣe Olúwo? Olúwo ti jókòó ní palace, kí ló fẹ́ ṣe? Ṣẹ̀ṣẹ̀ kan bẹ́ẹ̀ ní ìtàn fáwọn yẹn ẹ̀ta lọ́lọ́run gẹ́gẹ́ fẹ́ bá sọ̀rọ̀ tó ṣe fún ọba Olúwo, tó bá kó ṣe fọba àgbò míì ni ó ṣe ṣe kí mọ̀ tiẹ̀ sọ pé fẹ́ sọ pa ẹ̀. Ṣùgbọ́n fún gbogbo ṣe mọ̀ pé ọmọ bíbí ìlú Ìwó ni mí, ká lè fẹ́ràn ìlú ẹni, ara ìgbàgbọ́ ló wà, ó tọ́ súnà. Ṣe rí, kò yẹ kí n sọ̀rọ̀, mi ò tiẹ̀ fẹ́ sọ̀rọ̀, torí mo rí pé tàbá ní ká jùkọ̀ ká dijú sọ̀kò, òkú àlọ́ bẹ́ẹ̀ tí kò yẹ kó bà, torí mo láwọn kan ní oníṣẹ̀ṣe yẹn tí wọ́n jẹ́ tó dáa. Mi ò dẹ̀ fẹ́ kíkan ó gbé mi gún kan, ó mọ fífọ́ lẹ́rẹ́ tí mo fi ń wò, àti pé mo rí pé mo máa ń wòran pé kí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Bọ́dà mi ta lọ́lọ́run gẹ́gẹ́ bó ṣe mọ̀ mí, mo fẹ́ fún ẹ nímọ̀ràn báyìí láti ẹ̀bẹ̀rẹ̀ jẹ́ kó gbọ́ mi dáadáa. Máa kó ṣeéṣe kó tún jáde kó tún bú mi, mi ò ní sọ̀rọ̀. Rántí, mo fún ẹ nímọ̀ràn nígbà yẹn last, ẹ tó gbẹ ẹ̀mọ̀, mo fún ẹ nímọ̀ràn last pé kó jáde kó tender apology, ó tó kọ̀ kó ju bí ọ̀sẹ̀ kan lọ, kó rí nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ti rán mi sí ẹ báyìí, pàtó jíṣẹ́ sórí fídíò tó ṣe fún Olúwo. Fídíò yẹn dùn mí púpọ̀. Mo fẹ́ kí o kàn má kíní kan Tani Olohun àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń jáde tẹ̀ ń bú Olúwo. Mo rò pé ẹ gbọ́ fídíò kan tí ọba Solomon ṣe. Mo ní fídíò yẹn lọ́wọ́. Mo wá expect kẹ́ ẹ jáde kẹ́ ẹ fọba Solomon lésì, ẹ rí fún lésì. Ọba Solomon bá yín sọ̀rọ̀ nù inú fídíò yẹn, jẹ́ kí n wò bóyá mo lè rí tí ọba Solomon sọ fún yín wípé ẹ jẹ́ kí n play fídíò ẹ̀kẹ́ gbọ́. Tí ọba Solomon tí ó ṣe fídíò yẹn fún yín wípé òun rí fídíò kan tí ẹ̀yin oníṣẹ̀ṣe ṣe tẹ́ ẹ ti ń bú Olúwo.
Lórí ọba Olúwo.
Ẹ máa gbọ́.
Mo rí àwọn ènìyàn tí wọ́n jáde wípé bí ọba Olúwo ti sí orí sílẹ̀ wípé kò dáa. Lóòótọ́ ni a gbọ́ nínú ìtàn bẹ́ẹ̀. Ẹ̀yin àwòrò ṣàṣà, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọba ńláńlá nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ sí ọba Olúwo, mo rí yín gẹ́gẹ́ bí ẹni tí ọpọlọ ẹ̀ yòrò. Irú àwọn case báyìí kò fa ìjà. Iṣẹ́ ẹ̀yin àgbààgbà ni wípé kẹ́ bọ́ ìta. Ọba tó bá sí orí sílẹ̀, nǹkan báyìí ló máa ń ṣẹlẹ̀ sí láyé ìgbà ìwáṣẹ̀. Kí ẹnìkan dẹ̀ bọ́ síta kó dẹ̀ sọ nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí ọba Olúwo. Tí nǹkan yẹn bá wá ṣẹlẹ̀, àwọn ọba tó kù tó wá fẹ́ ṣe bíi tọba Olúwo, wọ́n fi kẹ́kọ̀ọ́, wọ́n fi kọ́gbọ́n. Tí ò bá wá ṣẹlẹ̀, á jẹ́ wípé irọ́ òun lẹ́ ń gbé gègé látijọ́ yìí.
Ọba ò kì í sórí sílẹ̀, ọba ò kì í ṣe gbá, ọba ò kì í rókun, ọba ò kì í ṣe gbá. So ọba tó bá sí orí sílẹ̀, kí ló máa ṣẹlẹ̀? Ẹ sọ jáde ká gbọ́, torí Olúwo ti sórí ilẹ̀ báyìí. So kí ló máa wá ṣẹlẹ̀ sí? So máa kú ní ọjọ́ mélòó ni ọba yẹn máa fi kú? Kí ló máa ṣẹlẹ̀ sí? So tí kíní bá wá ṣẹlẹ̀, gbogbo àgbáyé gan respect àṣà àti ìṣe wa. Ṣùgbọ́n tí ò bá ti ṣẹlẹ̀, a jẹ́ wípé fọ́ǹbù lẹ́kàn fọ́ǹbù kiri, ẹ̀ ò ní kankan, irọ́ lẹ́ ń túta gẹ́gẹ́ bí ewé. Tí ò bá lẹ̀ ti ṣẹlẹ̀, kí gbogbo yín kẹ́ pa gbogbo ẹ̀yin ọba tó kù kẹ́ padà sí nǹkan tí ọba Olúwo ń ṣe, kẹ́ bẹ̀rẹ̀ sí í ṣe. So à ń dúró de yín, ẹ̀yin àwòrán ṣàṣà ilẹ̀ Yorùbá. Ẹni ọba ò kì í sí orí sílẹ̀, ọba tó bá sórí sílẹ̀, kí ló máa ṣẹlẹ̀ sí? Afẹ́ mọ́ ọjọ́ mélòó ni kí ni máa fi ṣẹlẹ̀ sí, ká lè confirm bóyá lóòótọ́ ni, bóyá irọ́. Ẹ má máa tàn wá mọ́. Generation tí a wà yìí kì í ṣe generation táwọn máa believe lórí irọ́, nǹkan tó exist. Nǹkan tó bá exist ní ká máa sọ. Ó pẹ́ tẹ́ tí ń tàn wá. I hate rubbish. Ok, ọba Olúwo ti sórí sílẹ̀ nísìnyí. Ẹ̀yin àwòrán ṣàṣà, ẹ bọ́ ìta, ẹ sọ pé nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ sọba tó bá sórí sílẹ̀. Ọ̀sẹ̀ bí ọba kan máa ti sórí sílẹ̀ lọ́jọ́ kìíní àná, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí, ó máa ní nǹkan tó ṣẹlẹ̀ sí ọba tó kọ́kọ́ sí orí sílẹ̀ lọ́jọ́ kìíní àná. Òye, ẹ̀yin àwòrán ṣàṣà, ẹ bọ́ ìta, kẹ́ ẹ sọ nǹkan tó máa ṣẹlẹ̀ fún wa sí ọba Olúwo tó sí orí sílẹ̀ yìí nísìnyí. Tí ẹ ò bá rí sọ, ojú ti gbogbo yín fún.
Thank you so much, Ọba Solomon. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, challenge nìyẹn. Ó ṣeé ṣe kẹ́ ẹ má rí fídíò yìí bẹ́ẹ̀, mo kẹ́ ẹ máa rí ẹ dákẹ́ bẹ́ẹ̀ ní pẹ́ẹ́ rí. Brother mi ta lọ́lọ́run àti gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ọba àgbáyé, Ọba King Solomon, nǹkan tó sọ fún yín. Olúwo ti ṣí orí sílẹ̀, Olúwo ti ti Mákàdé, Olúwo ti padà sí palace. Gbogbo òlú ló welcome Olúwo padà. Olúwo ti jókòó lórí àpèrè ọba. Olúwo ti gbé adé tẹ́ǹpẹ́ ládé ìṣẹ̀ǹbáyé tí gbogbo ẹ ti jẹ́ bàbá irọ́. Kò sí nǹkan tó ń jáde ìṣẹ̀ǹbáyé mọ́. Ẹ gbàgbé adé ìṣẹ̀ǹbáyé wèrè wo, kò sáré ìṣẹ̀ǹbáyé kankan mọ́. Gbogbo àwọn àgbà Yorùbá òde òní, adé tí wọ́n ń lò, adé gold tán, ẹlòmíín ra adé 3 million tó ń gbé sórí. Àga àṣẹ̀ǹbáyé wọ́n ti fi dáná ọdún. Kò sí nǹkan tó jága. Gbogbo àga táwọn bá ń lò lẹ́nìí, ẹ lọ wo gbogbo palace, àga tó bá ń jókòó sí lẹ́nìí, àwọn àga import ni láti Saudi, láti Cairo, láti Egypt, ìmí láti Nàìjíríà. Òun náà máa pè ní royal seat, royal seat ní pè. Kò sí ìtò ló gba àwọn àga àṣẹ̀ǹbáyé kankan mọ́. Ẹni ò tí fẹ́ sọ̀rọ̀ pọ̀ jù. Brother mi ta lọ́run àti gbogbo ẹ̀yọ́ oníṣẹ̀ṣe pátá, ẹ ti gbé àgbà tó bá Solomoni wí. Olúwo ti sórílẹ̀ o. Kí ló fẹ́ ṣe Olúwo? Olúwo ti jókòó ní palace, kí ló fẹ́ ṣe láti fikún àfikún? Ó sì jẹ́ pé Olúwo lẹ̀ ń tẹ̀lé kiri. Olúwo ti ń bá yín fa ọ̀rọ̀ yìí going to 5-6 years now. Orí ò fọ́ Olúwo rí. Olúwo dẹ̀ sì ń gba yìí sí ni. Àsìkò ọba Abdulrasheed Tẹlúwàn, Olúwo tí ọ̀fi wò, orúkọ Ìwó wá gbòòrò, ó wá ó tẹ̀mọ́lẹ́ sí gbogbo Ìwó. The first ọba tí ọba Saudi welcome torí pé ó ń gbé ẹ̀sìn tó mọ̀ tó máa ṣe ya. Ó sì jẹ́ pé Olúwo lè ń tẹ̀lé kiri. Ẹ dúró sórí lọ́kọ̀ máa ṣọba sórí ilẹ̀ Saudi. Ọdún tó kọjá, ọba méjì nílẹ̀ Yorùbá èmi fúnra mi mọ̀ tí wọ́n lọ sí sájì. Ọba Òṣogbo, ọba Òṣogbo, kábíyèsí ọba Òṣogbo, kábíyèsí lọ Mọ́kà, ó ṣe orílẹ̀. Kí ló ṣe kábíyèsí ọba Òṣogbo lọ́dún tó kọjá tí kábíyèsí padà dé? Bóyá kí n fọ́tò kábíyèsí rẹ̀ yìí tí ọba ti lọ sí Mẹ́kà lọ́dún tó kọjá. Kábíyèsí rèé, ọba Òṣogbo rèé ní 2023 Hajj. Olóṣogbo, ọba Òṣogbo rèé níbi tẹ́ ẹ ti ń bọ Ọ̀ṣun Òṣogbo. Ọba lọ Mẹ́kà lọ́dún tó kọjá, ẹ ṣe gbé lọ́dún tó kọjá tí mi ọ̀fẹ́ jẹ́ ọba ẹjẹ́ olùwájì oṣoorílẹ̀, ẹ ò ṣe gbé. Ṣùgbọ́n fídíò mi yóò nìkan Ọba Solomon ti challenge yìí, èmi náà fi challenge sí ọba tó bá lọ Mọ́kà, ọdún mélòó, oṣù mélòó, ìgbà wo ló máa kú? Kí ló dé tó ṣàfitì yọ Olúwo? Olúwo ní òòṣà kan ló fòun jọba. Wáì tó ṣàfitì yọ? Ẹ má bù mí. Wọ́n challenge ìkẹ́ tí ọba Solomon sọ. Mo fẹ́ kẹ́ jáde. Mo fún ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ ẹ bá mọ ìbéèrè dáhùn sí ní just 3 days between now to Wednesday, kẹ́ jáde, kẹ́ bá wa sọ nǹkan tí ẹ bá dá ọba Solomon lóhùn àti kẹ́tẹ̀mí náà wí, kẹ́ fún wa ní iye ìgbà ká fi mọ̀ pé lóòótọ́ ìṣẹ̀ṣe yẹn o, ó ń bẹ bẹ́ẹ̀ ṣe ń sọ. Ẹ má rántí o, ọba Solomon ní tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, ó ní kẹ́ dákẹ́, kẹ́ mọ̀ sọ nǹkan mọ́, pé irọ́ lẹ̀ ń pa, àtúrọ́ tàbí òyìnbó bí èlùbọ́ nìyí. Kí gbogbo ọba èyí tó bá jẹ́ mùsùlùmí kó sórí ẹ̀ lẹ̀ kó lọ ájì, èyí tó jẹ́ Christian kó lọ Saudi, kò sí kankan. Èmi kọ́ sọ, ọba Solomon ló sọ bẹ́ẹ̀. Níjọ́ Wednesday or Thursday, lágbára Ọlọ́run, màá wá in a full video.